Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. A tún ti gbédè o lágbolé Fraka. Ah, Fraka yìí náà ni. Ẹ gbọ́, Fraka yìí náà ni. Hey! Ẹ jọ, torí Ọlọ́run, fún àǹfààní àwọn tí wọ́n kàn wò pé kí làwọn lè máa fi catch cruise, kí làwọn kàn lè máa fi ginger the swagger body, òun ló jẹ́ ká máa gbé wá, àti fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́, because ilé ẹ̀kọ́ òun ni platform Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ilé ẹ̀kọ́ òun ni platform mi. Platform yìí, mo mọ̀ọ́mọ̀ reserve ẹ̀ ni fún ilé ẹ̀kọ́. So a tún ti lọ bá yín gbèdé o, ó lẹ́tìkẹ́ ṣẹ́yìn tí má ṣe wá ń gbé wọlé ìsìn ẹ̀, èmi akọ̀rọ̀ máa jẹnu wúyẹ́wúyẹ́ as usual. Kò sí nǹkan tí mo ṣe máa ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá lọ watch gbogbo àwa speaker, most of anybody tó máa play anybody's video, wọ́n gbọ́dọ̀ fi drama sí, or else wọ́n máa charge for reuse content. That is why ta fi máa ń ṣe bẹ́ẹ̀. So tá a bá ti wá parí ẹ̀, àwa polówó àwọn nǹkan tá à ń tà: aṣọ, jewelries, body cream, oògùn jẹ̀díjẹ̀dí, African food. Àwa polówó gbogbo ẹ̀ fún wa. So ẹ bá wa share, ẹ subscribe sí YouTube channel mi. Ẹ jẹ́ ká tún sáré lọ kẹ́kọ̀ọ́. Ayé ò ní sọ wá di àríkọ́gbọ́n burúkú, ayé ò ní sọ wá di àríkẹ́kọ̀ọ́ burúkú láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ àjọ débẹ̀. Ire o.
Ìyá wa mẹ̀bọ, ìyá wa mẹ̀bọ, ha, ẹ káàsán, ẹ kú déédéé wòye. Gbogbo ọmọ violence student, mo kí yín anywhere tẹ́ bá wà ní gbogbo àgbáńlá ayé. Ṣé ẹ rí màmá wa mẹ̀bọ, ikò kí ń gbọ́ràn. Violence rọ́ọ̀dí wọn ní mọ́ wàláì tàláì. Ìjà mo gbé wá lọ́sàn-án nítorí pé ìyá wa yìí, tí ọmọ ìyá àtàwọn ọmọ tó bá wọnú yàrá, tí wọ́n bá bọ́ta tán rẹ́rìn lásán, àmọ́ àwọn kan bára wọn sùn títọ̀ ọ̀rọ̀ ni. So as ọmọ violence student, mo wá kojú ìyá wa ní ọdún tó kọjá tó kù díẹ̀ kó tó parí. Mo sọ lórí platform ìyá wa Amẹ̀bọ yẹn, mo ní pé màmá ìyá wa Amẹ̀bọ, ọdún yìí ò gbọdọ̀ parí láì ṣe pé ṣe crusade fún wa, àwa ọmọ violence students. Ẹ lè kó wa jọ báyìí kó ẹ pé violence kò ń gba lára wa, kó máa ṣó ń gba lórí mi, ṣó ń gba lára mi, ṣó ń gba nílé mi, ṣó ń gba. Ẹ mo ní ẹ ṣe crusade fún wa. Irú violence alájà yẹn ń sìn, àwọn ló lè ṣe wáàsí fún wa, àtàwọn àti ọmọlúàbí page, kó wá mú kó wá ṣe wáàsí, kó wá kí àwọn àyà ńlá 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 ńlá, kó fọ bá wa rebuke àwọn ogun bíi wèrè dúnmọ́ta nínú ayé wa. Irú àwọn ẹ bá wá àwọn ìyá wa, àwọn bíi ìyá wa senior students, àwọn nìkan wá lead the devotion tàwọn ti Christian. Kẹ́ bá wá wọn lóríṣiríṣi, àwọn sister wa àti brother wa tó máa ń ṣe ní wo ìyàwó níbí báyìí náà, káwọn náà wá fún wọn sílẹ̀, ká ṣe bí crusade, kẹ́ gbàdúrà fáwọn ọmọ wa. Ah, ó yẹ kí irú èmi sìn kẹ́ni kí n máa lé àdúrà, kí kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú revival kan. Yà ní wèrè bàbá sí ní wí, yà ní wèrè bàbá sí wíwí, Lizzy wèrè kó tó nínú ayé mi, bá mi mú so, bá mi mú so, bá mi mú so. Gbàdúrà gbogbo ayé má dẹ̀yìn, gbogbo ogun wèrè aláṣọ, gbogbo ogun olè dùn mọ́ta, gbogbo ogun Lizzy Lizard, gbogbo ogun ọ̀sìnwín ènìyàn tó wà nínú ayé mi, Ọlọ́run bá mi yà wọ́n wèrè sí, Ọlọ́run bá mi gbéṣẹ́ lé wọn lọ́wọ́, kọ́ má ṣe ní ìsinmi, káyé wọn polúkúmuṣu, kọ́ máa rojọ́ ni from January to December, kí gbogbo ìrìnsíṣẹ́ mi kó máa bí wọn nínú, káyé wọn má ní ìsinmi, káwọn ọmọ wọn dìde gbòógì mọ́ wọn lọ́wọ́, kí àwọn ọmọ wọn ya wèrè, wèrè àtọmọdé, wèrè àgbà, wèrè iwájú, wèrè ẹ̀yìn, àkọ́ ọmọ ọkàn wa di ẹṣin inú ìwé bí okó aláàjì, bí okó aláàjì tó wà lórí íńtánẹ́ẹ̀tì, bí audio millionaire, bí ìlà tí orí ẹja. Ọlọ́run ṣẹ̀sìn, fi wọ́n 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 ṣẹ̀sìn. Àbẹ̀wò, àbẹ̀wò. Organize crusade fún wa o. Ah, ṣé nítorí pé IY sexy Queen Mother tíá, Ìyábọ̀dé tó sexy, Ìyábọ̀dé tó fortunate, Ìyábọ̀dé tó ẹ̀kọ́ ní ìyáláyà tó mother their mother's mother, mother's grandmother, great grandmother. Ó wá jáde báyìí tí wọ́n tó wá fẹ́ láwọn. Àwa fẹ́ gbọ́ràn mọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ní wèrè Ìdúmọ̀tà ló ń bu jẹ́, ló ń bu jẹ́ tó bẹ̀rẹ̀ story. This is super story. Ṣé rí? Mo wá rí gẹ́yìn òṣì Lizzy wèrè Ìdúmọ̀tà yìí. Olè alágànná Lizzy wèrè Èkó, wèrè aláṣọ. Orí lórí famous blog. Ẹ wá wo comment. Ẹ wá wo comment. Ah, Ọlọ́run má má fi mí ṣẹ̀sín o. Ah, Allahu má fi mí ṣẹ̀sín. Elédùmarè má fi mí ṣẹ̀sín. Ọlọ́run má gbà sí ayé lọ́wọ́ mi. Ìwọ ló ń gbára ìjà. Ìwọ ló ń dá. Òun náà ló ń gbé. Òun náà ló tún béèrè lọ́wọ́ ẹ. Wọ́n record fídíò kan, wọ́n kọ̀ tiẹ̀ fi hàn. Olórí burúkú ni gẹ́ẹ̀yì Lizzy wèrè Ìdúmọ̀tà. Lọ sí Yaba Left. Lọ ṣe psychotherapy. Ó ní ìdẹ̀. Jẹ́ kí n tún sọ fún ẹ. Lọ ṣe psychotherapy. Ah, you need to see a psychiatrist also. Sórí psychotherapy yẹn, wọ́n máa help ẹ láti wo deep root problem ìṣòro ilé ayé ẹ. Gbogbo wa la mọ̀ bí báyìí. Ṣùgbọ́n you need professional help. Ṣé o mọ̀ pé ní deep rooted wèrè, asínwín àgànná nínú ẹbí ẹ? Ládàá màmá ẹ ló ti já fún olórí burúkú jẹ. Màmá ẹ tó yẹ pé ó máa ṣàlẹ̀ jẹ káàkiri, ó máa rìn kiri. Ọmọ ẹ flọ́rí ikú. Ọba ṣe tán máa kó òun náà ti gbé. Ah, ṣàṣàṣàṣà. Ah! Kó wá sọ pé o tún ní psychiatrist tó máa fún ẹ lóògùn tó máa tiẹ̀ fi rórun sùn, táyé máa fi ní ìtumọ̀. Lizzy, ayé ẹ ti bàjẹ́. Lizzy olè Ìdúmọ̀tà, Ìbùkún, Ìbùkún Janet, ayé ẹ ti bàjẹ́. Ah! Ọlọ́run, ojú dẹ̀ gbà mí tì fún ẹ. Àwọn àrùkì tó yìn bá ẹ rìn, olórí burúkú ni wọ́n o. Bó tiẹ̀ ṣọ́ ọkọ wọn á ti pè wọ́n sákìyèsí. Wípé kán kúrò lọ́dọ̀ ẹ̀. Ah, ó yá wèrè gan-an. Òun sínwín o. Mo mean ní pé o mọ̀ já o. Mo mean ní pé o ti ní mental breakdown. O ní mental problem. Kó má lọ jájá. Lizzy, tó bá sùn wá máa sọ̀rọ̀. Gbogbo ẹnu ẹ ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan bí apá ajá. Lórí kíni? Ah! Ogun alẹ́ ni má dẹ̀yìn máa lé. Wàá wọnú náà. Wàá ṣorí burúkú. Wàá kú dànù, ìwọ ọmọ òṣì yìí. Ah! Lórí Fọlá, ṣé wàá rí tó bá yẹ pé ṣe rere wọn ló ń bí ẹ, bó ṣe ń bí ẹ nínú yẹn, wàá bínú kú ni. Wàá bínú títí tó máa fi yọ gègé lẹ́wọ̀n. Bó ṣe ń jẹ́ pé ìṣe rere Ìyábọ̀, Alice ọmọ Òjó, ó ń bí ẹ nínú, wàá bínú ṣorí burúkú ni. Tó bá yẹ pé ìṣe rere Fọlá, ó ló ń bí ẹ nínú àtàwọn tọmọ ẹ̀, wàá bínú, wàá fi lọ pokùnso, Lizzy. Ṣo ní pé o máa ń léyìn òkè dẹ́yìn ni? Wàá bínú, wàá ṣe rẹ̀, wàá pokùnso. Ìwọ olórí burúkú ọmọ òṣì yìí. Ìṣe rere àmẹ̀bọ tó ń bí ẹ nínú, wàá hang ara ẹ̀, Lizzy. Olórí burúkú ni ẹ o. Olórí burúkú tó special. Òun ni ẹ. Ó kù kọ́ mú ṣéènì, kọ́ mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kọ́ fi dì ẹ́ lọ́rùn, kọ́ fi dì ẹ́ lẹ́sẹ̀ méjèèjì. Kọ́ wá mú bandage kan wá fi so ẹ́ lẹ́nu. O ti sínwín, o ti ya wèrè, wèrè wèrè búgi jẹ́, orí ẹ ti burú. Olórí burúkú ni ẹ, ọmọ òṣì ni ẹ. Lórí pé èèyàn kan lọ sí ọ̀dọ̀ àwọn ọkọ ìyá lọ ṣe party, ah, ká dá fún ẹ. Tó bá yẹ pé o special tó yẹ ni, òun sọ pé ó ń taṣọ fún Ṣadé ọ̀pẹ. Àti Ṣadé ẹ pẹ̀lẹ́ sis mi. Àti Ṣadé, ìwọ jápa jágbajàgba ẹ̀, òun ta aṣọ, òun ta jewelry fún Ṣadé ọkọ ìyá, kò ní dá fún ẹ. Òun sínwín ni. Tájá bá ń ṣe dé, ó yẹ kó máa wojú olówó ẹ̀ tó atájá ẹ̀ bá ń sin, ó yẹ kó máa ó yá wèrè ni. Irú ìwọ, ìwọ báwo? Mo gbé ẹ, mo pa ẹ́ pọ̀ pẹ̀lú láti, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ jẹ́. Ẹ tó stud stone bàtà ẹ̀, orí ẹ burú ni, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Wọ́n taṣọ, òun ta jewelry fún kákù fún ẹ. Olórí burúkú ọmọ òṣì. Wàá gbókú ni.
Bí ọ̀rọ̀ Fọlá, Lizzy, Ìbùkún Olú, wàá kékú ni, wàá kékú bí àwọn tó máa ń kékú, tó máa ń ké, tó máa fi ń gbókìtì tó bá lu mágùn, bó ṣe máa kékú nìyẹn. Ọmọ òṣì, olórí burúkú, kó yọ lọ ṣe voluntary admission. Lọ sáró, àrò, kó lọ ṣe voluntary admission, ó ní mental problem. Ìyá wa Amẹ̀bọ, ẹ sọ fún Lizzy bẹ́ẹ̀, olórí burúkú ni, ní mental problem, kó lọ ṣe voluntary admission ní Àrò. Ṣó ti gbọ́? Kò sẹ́ni tó máa mọ̀. Bye.
Ṣé wà? Ah, party bàbá Ọkọya ni mò ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó kọjá rádaràda. Davido ló ń kọrin lọ́wọ́lọ́wọ́. Ẹ ó yá, mo fẹ́ kẹ́ gbọ́. Ee ah, ọmọ ẹni tí ò lọ́wọ́ party bàbá Ọkọya miss. Ah, ó kọjá rádaràda. Àwọn olówó náà wà ń bẹ́ẹ̀, kò ṣe àwọn tálákà. Ah, kò ṣe àwọn tó máa dé tó máa wá analyse show pé birthday bàbá ń bàbá. Ah, ọmọ ẹgbẹ́ fún Ìyábọ̀ Òjó. Wo bí náà, mo ní kí n sọ kankan fún yín, èèyàn ọmọ ẹran. Tí Ìyábọ̀ máa dé láti party, tẹ máa wá sọ pé ike ló gbé sọ́run, àwọ̀ bàbá Ọkọya bó ṣe ń rẹ́rìn. Èyà celebrant ẹ́ òun lè yá yá. Governor Adeleke ló ń jó, black ló wọ̀, black shirt ló wọ̀, òun ló ń jó yìí. Ó jó bí kòtó. Òun Adélé Mọ̀mọ́dún ọjọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni wọ́n á jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá Ọkọya. Àwọn sọ fún yín pé wà kọjá rádaràda. Ó yá, ẹ̀yin ọmọ mi bọ̀, èwo ní ọlọ́pàá sí bàbá Ọkọya nu yín? Davido ló wà lójú agbo, Láolú kọrin bẹ̀, K1 náà kọrin àti BJ Sars. Ó yá, àgọ́gọ́lì àgọ́gọ́lì down, àgọ́gọ́lì down. Ah, ẹ wò ó, party tí mo ṣe nu létó. Ah, party ìdùn, party ìdùn. Ah, ẹni tí ò lọ birthday bàbá Ọkọya miss, ká má parọ́. Wọ́n pa àwọn èèyàn rádaràda o. Àwọn woman being náà pé wọ́n pa àwọn èèyàn ṣá. Ah, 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 gbogbo ẹni tó bá wà ní party bàbá Ọkọya yẹn, àwọn lolówó, àwọn lèèyàn jàǹkàn jàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Anybody after that, àgbá òfìfo ni mi fẹ́ gbọ́. Ìwọ tó bá pèrè lólówó, tó ló ga, tó ló kúrú, tó bá invite ẹ sí party bàbá Ọkọya, ọmọ, padà lọ túnṣẹ́ pín o. Ọlọ́run aláwàláì, ó kọjá wèrè. Ah, sórí ọ̀yin, kí n padà sórí èèyàn ọmọ ẹran tẹ́ ẹ máa ń bú Ìyábọ̀ tó bá dé láti party. Ẹ ló lo bead, ó gbéke sọ́rùn, kò tọ́ sí yín lẹ́nu o. Ẹ̀yin tán ní tí Bísí sọ wípé ọkọ ọ̀gá yín fẹ́ ṣe báyìí dé, ẹ ṣẹ̀ṣẹ̀ ń dá 1,000, 2,000, ẹ rí dá náà kó tó di wípé Bísí gbówó lẹ̀, wọ́n fi ṣe kí náà ṣe pé kí ni Bísí lòun ṣe ní ẹran mi létí, ó fi ṣe surprise fún ọkọ ọ̀gá yín. Ṣé ẹ̀yin ló wá tọ́ sí lẹ́nu láti máa bú Ìyábọ̀ Òjó gbogbo ìgbà? Ẹ̀yin lẹ máa ní, ẹ̀yin lẹ máa analyse bead tó gbé sọ́rùn, ẹ̀yin lẹ máa analyse aṣọ tó bá wọ̀. Ẹ ní net tán fi ń ṣe ògì ni àti gbọ́ bó ṣe jẹ́ net tán fi ń ṣe ògì ní Ìyábọ̀ ń wò tó, bó ṣe jẹ́ pé bead ₦200 ló ń gbé sọ́rùn. Ah, party gidi ló máa ń lọ o. Kò ṣe party àwọn local league o, kò ṣe party àwọn fuji local o. Azin onífújì kan ṣo tó ṣeré lágbo bàbá yẹn òní K1 àdèmọ́pọ̀rin bàbá K1 tó á lè ó gbé fún bàbá, wàá jó, wàá gbàgbé sọ́rù ẹ̀. Ó ti yàtọ̀ sáwọn ẹkùlù bọ́ọ̀dì, ó ti yàtọ̀ sáwọn yẹn. Kò yé yín sìn. Kò ń ṣe àwọn party tí wèrè kan máa dé, tẹ wá jókòó, tẹ máa wá analyse ìgbésí ayé bàbá òun bàbá wọn ò ṣerú party bẹ́ẹ̀. Kò sí dignity tó wà ní Nàìjíríà tí ó sì bẹ́ẹ̀. Ah, ah, Bàbá Ọkọya, long life and prosperity, bàbá. Ah, Ṣadé ṣe bẹ̀bẹ̀. In fact, àìmọye àwọn ọmọ ọlọ́mọ tí ò ń ṣọmọ Ṣadé táwọn èèyàn ń rò pé Ṣadé ló bí wọn, tó dẹ̀ tọ́ wọn. Ìkànnì àwọn ọmọ yẹn gan téèyàn mọ̀ pé kò kì í ṣọmọ ẹ̀. Ọmọ bọ̀bọ́ yẹn ṣe wedding ní 2 years ago, Ṣadé kọ́ ló bí, bọ̀ ló train ní ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀, bọ̀ bàbá ló bí. Ah, àwọn eléyìí yàtọ̀ sáwọn èèyàn rádaràda. Wo fọ́nrẹ́bù, má fi life ẹ compare Ṣadé Ọkọya mọ́ o. Igi mú jìnnà sórí, kò yẹ ń sìn.
Má fi life ẹ compare mọ́ rárá rárá rárá, kò tiẹ̀ sínú calibre ẹ. Ẹ̀yin ọmọ ẹran, ẹ̀yin wèrè, ẹ kàn ń fìyà jẹra yín ni. Tẹ́lẹ̀ ẹ̀ ń analyse Ìyábọ̀, ẹ̀ ń analyse aṣọ, ẹ̀ ń analyse bead ẹ̀. Ìyábọ̀ ń ṣẹgbẹ́ ìyá ya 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 yín. Kò tí ì yé yín sìn. Ẹ̀yin lẹ rí 2,000, 5,000, ẹ rí dátì láti fẹ́ fi ṣe birthday surprise fún ọkọ ọ̀gá yín. Ṣó yẹ kẹ́ ẹ máa bú olówó tó bá sí pé ẹyọ ọmọ burúkú lọ́mọ? Ẹ́ òun mo ṣe jẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ tún wò ó, kẹ́ ẹ wo, ah, ọmọ ó kọjá bẹ́ẹ̀. As in, ó kọjá bẹ́ẹ̀. All white party ni, yàtọ̀ sáwọn tó ń ṣe ṣíṣe nìkan náà wọ champagne gold. All white party ni. Ẹ mọ àwọn tó wà ń bẹ̀ ni. Àwọn ọba, àwọn onírú, àwọn ẹ kí lorúkọ ẹ, ọba Kàtẹ́, Elégùṣì àti ìyàwó ẹ, má jẹ́ ń kà tán. Kò sí governor tí ó sì ń bẹ̀. Kò sí. Ṣé irú bẹ́ẹ̀ náà máa pe ọ̀gá yín lọ? Ọ̀gá yín tó máa dé tó máa analyse ìgbésí ayé bàbá Ọkọya. Ọ̀gá yín tó jẹ́ pé àǹkárá ló máa so mọ́kùn, á sokùn mọ́ wájú ikùn. Ah, ẹ wo àwọn tó ń pè àwọn celebrity ni o. Kò ń ṣe yẹ̀yẹ́ brity o. Nídìí èyí, mi ì fẹ́ rí kó lórí burúkú kan wá sórí internet kó máa analyse wèrè kankan, kó máa wá sọ pé ọ̀gá, kó máa ṣẹnu pépépépépépépé. Ó, wọ́n ti gbàgbé ẹ o. Ọlọ́run, ó ò sí nínú àwọn èèyàn tó máa bá tẹ orúkọ ẹ sórí Google, ó ò gbé wá mọ́ o. Ṣé o ti gbọ́? Fọ́nrẹ́bù, tó bá tẹ orúkọ ẹ sórí Google, kò gbé wá mọ́ o. Ah! Ẹni tí ò bá lè rìn, wheelbarrow náà fi wọ débi party bàbá Ọkọya. Ah! Àwọn eléyìí ní owó. Ah! Àní àwọn human being náà pè, human being, human being, human being ni wọ́n pè. Wọ́n ò pa àwọn ṣàkúṣàkù. Ẹ̀là, wọ́n ya pè yín. Wọ́n ya invite wọn. Kò sí irú àwọn èèyàn bíi tí wọ́n ń bẹ. Àwa tá a kú nínú ayé yìí gan. Ààrẹ ni pè wá. Wọ́n ya pè wọ́n. Wọ́n ya fún wọn ní invitation card. Wọ́n wò pé kí náà fẹ́ wọ̀ wá, àǹkárá yìí náà ni àti bling bling. Yàtọ̀ sí yẹn gan. Kán wá dé, kán wá jókòó, ìbá jẹ́ aago 8 alẹ́ náà dé. Wọ́n á wá ṣe show lórí live bàbá oníbàbà tó ti ń lò gbèsè ayé ẹ̀ bọ̀ tó fi pé 85 years. Wọ́n wá ṣe show lé lórí, wọ́n máa wá sọ gbogbo ohun tí wọ́n mọ̀. Wọ́n máa wá sọ, wọ́n tún máa ṣépè. Àwọn èèyàn ò belé pè ṣe, wọ́n ò bá illiterate ṣe. Ọlọ́run, olówó làwọn yẹn, wọ́n yàtọ̀ sẹ́lẹ́nu. Olówó làwọn yẹn, wọ́n yàtọ̀ ságbá òfìfo. Wọ́n ò pe vulnerable. Wọ́n ò invite vulnerable. Mo ń yọ̀ sọ ni o. Wọ́n ò fẹ́ kó dé kó máa wá ṣépè, wọ́n ò fẹ́ kó dé kó máa analyse life wọn fún wọn. Wọ́n yà pa àwọn èèyàn jàǹkànjàǹkàn. Wọ́n yà pé Davido wá kọrin, wọ́n yà pé Láolú Gbénjọ, àbí kí nìyẹn ń jẹ́? Àti BJ Sax. Wọ́n kọrin. Àwọn ọmọ bàbá Ọkọya, very lovely children. Gbogbo wọn wà níbẹ̀ báyìí. Ẹ lè mọ ẹ̀gbọ́n, ẹ lè mọ àbúrò. Ilé wọn dúró, ilé olórogún. Ẹ wo, ẹ jẹ́ n sọ kankan fún yín lọ́rọ̀ ilé olórogún o. Ilé olórogún dà o. Ilé olórogún tó bá lówó, tẹnu ọkọ káwọn ìyàwó ẹ̀. Ilé olórogún dà. Á láwàláì. Téèyàn bá rí àwọn ilé olórogún kan, Ọlọ́run, ilé olórogún máa wùn yàn lọ. Ilé olórogún ọkọ, ọkọ tó bá jọkọ ni o. Kò ń ṣe dọ̀ǹdọ̀sù o. Kò ń ṣe ọkọ tó jẹ́ pé ìyàwó ló ń fún wọn lóúnjẹ o. As in, ilé olórogún olówó. Wọ́n ń ṣoògùn síra wọn. Competition náà máa ń fún àwọn ọmọ wọn ṣe. Kò yé yín. Tẹ bá rí àwọn olówó tó lówó gidi tó jẹ́ ilé olórogún, àwọn ìyàwó wọn ò kí ń ṣoògùn, àwọn ìyàwó wọn ò ń ṣépè, àwọn ìyàwó wọn ń ṣe rádaràda. Ọlọ́run, competition gidi náà máa ń fi àwọn ọmọ wọn náà máa fi ń ṣe. Achievement náà máa ń fi àwọn ọmọ wọn náà máa ń fi wọ́n ṣe. Wọn ò kí ń ṣòṣì. Ah, bàbá Ọkọya, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Nínú àlàáfíà ara, jíǹde ara yín á máa jẹ́. Ẹ tó lé yín o, bàbá, ẹ rí létò. Ah, you are a father indeed. Àwọn ìjà wọn kan, àwọn bọ̀dá wa nílé lókè lọ́hùn. Fọlá, kí ló pè wọ́n lánàá yẹn náà rán mi létí. Orúkọ wo ni Fọlá pè wọ́n? Orúkọ wo ni Fọlá pè ex yẹn lánàá náà? Ẹ rán mi létí, mi ń padà rántí. Kò ń ṣe irú wọn o. Irú àwọn ọkọ irú wọn kọ́ ni mò ń sọ o. Àwọn tó ń sá lọ fọ́mọ, tó ń sá lọ fún ìyàwó, tó wọ́n fẹ́ lọ lé ìyàwó number 4. Irú àwọn yẹn kọ́ ni bàbá Ọkọya o.
Bàbá ọkọ ya yàtọ̀ sáwọn yẹn. Má fi rẹ compare Ṣadé mọ́ o. Jọ̀ọ́, mo fọlọ́run fi rí pé mò ń yọ sọmi ìfẹ́ káwọn èèyàn gbọ́ púpọ̀. Má fi rẹ compare Ṣadé mọ́ o. Dignity, dignity people, òun làwọn tá à ń sọ yìí. Wọ́n yàtọ̀ sí ẹ. You are so local. Àwọn eléyìí ò local. Ah, oh my God, o miss o, Honourable Ọlọ́run àlà, o miss. Ah, o miss. Gbogbo bó ṣe máa ń ṣe wọ́nranwọ̀nran yẹn, èmi ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ni pé àṣé ò jámọ́ nǹkan kan, àwọn ò jámọ́ nǹkan kan o. Ọlọ́run, jokes apart o. Ah, no, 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 o ò jámọ́ nǹkan kan. Ọlọ́run, ah, o ò jámọ́ nǹkan kan. Gbàgbé bó ṣe lọ, ò jámọ́ nǹkan kan. Ẹ máa bú Ìyábọ̀ mọ́ o. Ẹ̀yin ọmọ ẹran tẹ́ ń tẹ̀lé Honourable, ẹ má bú Ìyábọ̀ o. Mo kàn advice yín náà níṣẹ́ pé mi ì bá yín jà. Ẹ má bú Ìyábọ̀ o. Ṣé mọ̀ pé 2,000, 5,000 náà ní kẹ́ ẹ dá, kẹ́ ẹ fi ṣe surprise birthday? Ẹ rí dáná o. Ìyábọ̀ tó yẹ pé kò sí party táwọn dignity people bá ń ṣe Naija tí ò ní sí ń bẹ̀. Ẹ̀yin wá sọ pé Ìyábọ̀ ń lo bead 200, ó ń wọ asẹ́ asẹ́ bíi báwo? Ṣojú asẹ́ lójú yín, ṣojú àǹkárá àwọn 112 tán tà níyànà brown tọ́gà yín máa lọ rà, tó máa dọ́ àtò stone sí, tó máa wá ṣe okùn sí, tó máa tó síwájú okùn. Àbórí yín gbálẹ̀ ni. Ah, Ìyábọ̀ kọjá bẹ́ẹ̀, má bù mọ́ o. Ẹ́ ìyá yín ni ìyá dà dà ìyá ìdá ìyá dà ìyá dà ìyá dà ìmọ́dá dà ìmọ́dá dà ìmọ́dá your mama. Ah, Bàbá ọkọ ya ìjà, long life jàre daddy. Ẹ̀mí yín á ṣọ̀pọ̀. Oníwájú òní ṣe kò ní kẹ́yìn fún yín, ẹlẹ́yìn yín ò ní síwájú lágbára Ọlọ́run. Àwa ṣàdúrà fún yín lórí ìkànnì Amẹ̀bọ̀ bàbá wa. Àwa enjoy party yín o. Long life to you, bàbá. Honourable Ọ̀túnṣẹ́pín. O ò jọ o, kò jọ rárá, o tiẹ̀ sí lára àwọn tó ń sọ lọ́wọ́lọ́wọ́, o tiẹ̀ àti tó ń sọ lọ́wọ́lọ́wọ́ àti tó ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, o tiẹ̀ sí lára kankan nínú wọn. O local ni ẹ́, local ni ẹ́ mẹ́rin.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi all over the world, gbogbo ẹ̀yin tẹ́ ń wo program mi bí mo ṣe ń mu wá, tẹ́ ẹ bá mi fìdùnnú àtayọ̀ gbà. Ojú òní tìyín, ẹ̀ ní mo bójú ọmọ ẹ̀ ní ṣọ́kú o. Ibi òní ṣẹlẹ̀ sí yín, ìdààmú òní dé bá yín, wàhálà òní wọlé tán yín láṣẹ Èdùmàrè. Fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ patronize mi ní orúkọ tí bàbá, tọmọ, tẹ̀mí mímọ́ pẹ̀lú ìfẹ́. Ẹ wá bá mi rajà, ẹ wá bá mi raṣọ. Mo ní àwọn aṣọ tó fine tó fine. Ṣàǹkárá lẹ fẹ́ ni àbí léèsì? Báwo lẹ ṣe fẹ́ wọn sí? Lóríṣiríṣi colour ló wà, lóríṣiríṣi colour ló wà, lóríṣiríṣi colour ló wà. Tí daddy wà, tí brother wà, tí mummy wà, tí sister wà. Léèsì wà, àǹkárá wà, àdìrẹ wà, damask wà, aṣọ òfì ò gbẹ́yìn, aṣọ òfì kò gbẹ́yìn. Fẹ́yìn tẹ́ bá fẹ́ ra aṣọ òkè, aṣọ òkè wà ń bí. Báwo lẹ ṣe fẹ́ wọn sí? Mo láwọn aṣọ lóríṣiríṣi, ẹ wò ó, ẹ check it out. Ṣẹ́ ti rí? Aṣọ wà ń bí o, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, àwọn fine fine aṣọ ni mo ní. Ẹ patronize mi, ẹ ṣàánú mi, kí á bá mi rajà. Tẹ bá dẹ̀ tún fẹ́ ra African food náà, mò ń ta African food. Kò sí irú aṣọ tẹ fẹ́ tẹ̀rí. Tó bá jẹ́ tóbìnrin, tó jẹ́ ṣòkòtò àtẹ̀wù ni, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tó bá jẹ́ skirt and blouse lẹ́fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tó bá jẹ́ gown lẹ́fẹ́, ẹ pé Baby of Yorùbá Nation. Tó bá jẹ́ búbù lẹ bá fẹ́, ẹ pé the one and only Baby of Yorùbá Nation. Tó bá wá jẹ́ àwọn jewelries ìgbàlódé tẹ máa fi ṣara lóge, tẹ máa fi yọ láwùjọ, tẹ máa fi dán, tẹ máa fi yọ, tó máa fi mọ̀ pé yes, you are a big mommy, you are a big sister, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èmi náà ni wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Tó bá tún wá jẹ́ pé àwọn purse ìgbàlódé tó mú yes yes lẹ tún wá fẹ́ lò lóríṣiríṣi designer, ẹ tún pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Báwo lẹ ṣe fẹ́ wọn sí? Ẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan òun ni ẹ̀yin náà wọlé. Colour colour ẹ wà o. I get am for colour colour. Look at it, look how pretty it is. Mo tún wá tún lá another design eléyìí sì. Tẹ́ bá fẹ́ silver, ó wà. Ẹ fẹ́ blue, ó wà. Ẹ fẹ́ pink, ó wà. Ẹ fẹ́ purple, ó wà. Ẹ fẹ́ black, ẹ ó wà. Ẹ fẹ́ gold, ó wà. Gbogbo colour purse tẹ́ ń wò yìí ni mo ní lọ́wọ́. Look at it, look how pretty it is. Mo dẹ̀ tún lá another design lóríṣiríṣi yàtọ̀ sáwọn eléyìí. Tẹ́ bá tún wá fẹ́ tó tóbi jẹ́ eléyìí lọ tó fi damask ṣe, ẹ tún pè mí, mo ní wọn, ó wà ń bí báyìí.
So èyíkéyìí tẹ́ bá ti fẹ́ yìí, mummy, ẹ̀yin daddy, ẹ̀yẹn ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa ṣe, the baby of Yorùbá nation. Èmi náà ni wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ ra àgbo jẹ̀dí, ẹ fẹ́ ra oògùn diabetes, ẹ fẹ́ ra oògùn flat tummy, ẹ look at my tummy. Ẹ ọ eléyìí ló jẹ́ kó ga sókè o. Look at it, this is my tummy, this is my tummy. Tí bá yẹ ṣe jẹun tán ni ikùn mi máa ń yọ, ló máa ń ṣe kí ni, ló máa ń yọ. No, òun ní ṣe ti rí, kò sí gádùn bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nílò oògùn flat tummy náà, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá wá tún nílò oògùn manpower, manpower, gbogbo ẹ̀yin tẹ́ ti rò pé ẹ ti dàgbà ní ò jẹ́ kẹ́ lè ṣe mọ́, àbẹ́yìn tó jẹ́ pé ẹ kì í lè ṣe jẹ̀ kan lọ, àbẹ́yìn tó jẹ́ pé jẹ̀díjẹ̀dí òun ló ti pa iléeṣẹ́ yín, ẹ pè baby of Yorùbá nation. Kí lẹ̀ ń dúró dè? Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Iléeṣẹ́ TL Natural Herbal wọn ló lè ṣe. Tó bá tún wá jẹ́ cream gbàlódé tó dalẹ̀ fẹ́ lò, ẹ tún pè mí. Gbogbo spot ojú yín yẹn máa disappear, gbogbo dark knuckle yín yẹn máa disappear, gbogbo face burn yẹn ẹ̀ ní gbúrú ẹ̀ mọ́, gbogbo kí ló ti ń pè, skin tó di kàlákìmí, gbogbo ẹ̀ ló máa mọ́, ló máa wá lójú kan náà. Skin yín máa pure wá, ó máa pure. Wọn iléeṣẹ́ Danari Skincare, wọ́n ní ọṣẹ ìwẹ̀, wọ́n ní ọṣẹ ìfọjú. Àwọn nǹkan tèmi náà ń lò ní òun ní face soap mi nìyí. Bó ṣe wà, mí òun jẹ́ kó tán mọ́. Mẹ́ta ló wà lọ́wọ́ mi báyìí, so kí mẹ́tẹ̀ẹ̀ta tó tán, ah ah, ilẹ̀ àtàdé alẹ́. Ẹyọ kan tẹ̀ ń wò yìí kì í ṣọ̀rọ̀ 2 months. Mo ti ń lo ẹyọ kan sí láti December. Ṣé December ni? Yeah, December, December. Mi ò tiẹ̀ tí lò dé half and I'm using it every blessed day. Èmi máa kọ́kọ́ fi pa ojú mi, màá wá fi sílẹ̀, later máa lọ wẹ̀ dànù. That is how I use it. Bí mo ṣe ń lo àwọn ṣẹ̀ yìí nìyẹn. So tí bá kàn ti wá fọ̀, màá kàn ra fi cream sí. Then mo ní cleanser náà, torí mi ò ní parọ́ fún ẹ, máa wò pé à ojú Lady K yìí ó glow, ó glow, kí láṣìírí ẹwà? Mo ní cleanser. Where is my cleanser? Ah, bó mo náwó ẹ̀sìn ẹ cleanser mi ni. This is my cleanser. Kì í ṣe ike tó fi ń ṣe nìyí o. Ike yẹn bẹ́ẹ̀ ni mo turn ẹ̀ sínú something like this. So cleanser náà wà, máa ra fi sí. Tí bá ti rọra fi sí toilet roll mi, ẹ sí cotton wool, máa ra fi clean, máa wá fi cream sí. That is how I'm using the three of them. Then body soap náà wà, body cream wà. Iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin tẹ́ fẹ́ tún body yìí ṣe, àbẹ́yìn tẹ́ kàn fẹ́ maintain skin yín, tẹ́ fẹ́ kí skin yín kó change, ẹ kàn fẹ́ kí skin yín kó máa glow, kó dàbí tọmọ tuntun, ẹ pè mí. Mo assure yín, ẹ ní regret pé ra product iléeṣẹ́ Danari Skin Care. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èmi gangan lèmi. Ẹ̀yẹ ṣáà ti pè mí. Any spiritual items tẹ́ bá ti fẹ́, ọdún tuntun la wà yìí, ṣé curse breaker ni, ṣé mercy soap ni, àbí mercy oil, àbí victory oil, àbí victory soap, àbí just ordinary lọ́fíńdà, Holy Michael, Back to Sender, Ọ̀nọ́là, Miss Paris and so on and so on, èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show for any kind of spiritual items. Any kind, anything spiritual items, just call Lady K. Kọjá àwọn small small cross yẹn náà lẹ bá fẹ́, I have it available here. Amity ni mo wà ní Canada. Kò síbi tí mi ò kí send ọjà sí. Even all my spiritual items, I send it outside the country. All my spiritual items, gbogbo ẹ̀ pátápátá, kò sí tí mi ò kí send out of the country. Kò sí ibi tí mi ò kí send the spiritual items mi sí. So if you need anything spiritual items, maybe you are facing one or two challenges and you don't know what to do, you don't know where to go, just call me, explain yourself to me, and I know God Almighty, He will surely solve your problem for you. That problem that you are thinking pé, ah, báwo ṣe fẹ́ ṣe, báwo ṣe fẹ́ ṣe, Ọlọ́run wà lójú iṣẹ́ ẹ, ó máa ṣe kí ni, ó máa yanjú gbogbo ẹ̀ fún yín. Àdúrà sí ìgbà láṣẹ Èdùmàrè. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ subscribe sí YouTube channel wa, ẹ tẹ notification bell ẹ. Lady K náà ní Ìfẹ́ Olúwa Show. Yorùbá nation, no going back, no retreat, no surrender, no retreat, no surrender. A máa gba Yorùbá nation. Ah, a máa gbà á. Mo máa ń sọ fún wa, mo lá máa gbà, mi ò kọ́ mọ́jọ́ ni, but I have the belief because Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó lòun ò sọ bẹ́ẹ̀ mọ́. Mo ti rí láìmọye ìgbà. That is why tí mo sì ṣe ń pariwo ẹ̀.
A máa gba Yorùbá Nation, ṣùgbọ́n mi ò mọjọ́. Àdúrà lèmi náà ń gbà kọ́ ló wá ṣe ní kíákíá, kó ṣojú mi, kó má ṣẹ̀yìn mi, ẹ́ kó ṣojú mi àti gbogbo àwọn olólùfẹ́ mi, kó má ṣẹ̀yìn mi, ẹ́ kó wá wà náà má dàbí ọ̀rọ̀ Solomon tó wùn láti kọ́lé fọ́lọ́, tó ra igi, ó ra òkúta, ṣùgbọ́n Ọlọ́run ní kò lè ṣe é ṣe, ọmọ ẹ̀ ló ṣe ẹ́. Àwọn táwọn ajá fún Yorùbá Nation sì kọ́ ló ń jẹ́ kó jà wá la máa gbà, kó má jẹ́ generation mi tó ń bọ̀ ló máa wá gba Yorùbá Nation. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan ni mo dúpẹ́ o. Love you all. Ẹ má gbàgbé birthday baby of Yorùbá Nation next month. February 2nd is my birthday. My birthday is February 2nd, so I'm expecting my gift o, and different different surprise pack. I'm expecting it o látọ̀dọ̀ yìí ẹ̀yin bàbá o. Ẹ mọ̀ pé mi lẹ́nì kankan àfẹ̀yìn náà tó lọ ẹ, so I'm expecting it. Ojú òní tí yìí, ó dàbọ̀.